Ọlọ́run foríjì wá rí ju wa kọ́lọ́run yá fi wọn.
Àmín.
Níjọ́ kan ẹnìkan jẹ gbèsè, gbèsè náà pọ̀, ó wá wà nílùú kan, ẹni ó wálé, wọ́n ní kò lè wálé, kí ló dé, kí ló dé tí ó lè wálé, ẹni ó wálé, bàbá bá ló dà, ẹja lọ wò ó. Ọlọ́run kọ́ yá fi ọ̀rẹ́ wọn kan náà ti kú. Òun ló wá jí sọ fún wọn pé ẹjẹ́ mi ọ̀sọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́run fún yín, ó jẹ gbèsè ni. Bàbá ní ó jẹ gbèsè ní ọjọ́ ó lè wálé, wọn lọ gbé gbèsè yìí. Ọ̀dà bàbá bá di owó má di tí gbogbo wọn bá jẹ ńgbà tá a bá iná yìí náà tán síbẹ̀ yọ wálé. Wọn bá dọ̀ àwọn mẹ́rin lágbájá ni wọn ò sí lé, wọn lọ àjò, wọn ò sí lé, wọn lọ àjò, sáà lè dúró dè wọn, yóò lè díẹ̀ o. Ẹni ó sì ta wọn lólobó pọ̀ jẹ gbèsè wọn mú dání oníbẹ̀lẹ̀.
Al-Islamu wasadatu, Al-Islamu wasadatu.
Bàbá náà wá pé obìnrin kan wá nígbà níta búrẹ́dì tá a mú bọ̀ wá ní fẹlẹ́ iná ra sandini sí dákun lágbájá ni wọ́n bẹ́ẹ̀ lè. Mo wá lọ bí wọ́n wà nígbà wọn dé bẹ́ẹ̀, Ọlọ́run dákun là wá gbẹ́ntọ́ wà ló kó gbèsè.
Ǹjẹ́ gbogbo ẹni tí ń bẹ lóko gbèsè?
Lọ́jẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ ó fi sínú àwọn tá a lè yọ sàká fún.
Ọlọ́run jẹ́ jẹ́ pé Ọlọ́run kó fi sínú àwọn tá a lè yọ sàká fún.
Ọlọ́run fi wọ́n sínú àwọn tá a lè yọ sàká fún.
Ọlọ́run fi wọ́n sínú àwọn tá a lè yọ sàká fún.
Gárì mí náà nìyẹn.
Allah.
Ẹni gbèsè ti mú lọ́rùn.
Ǹjẹ́ ẹni gbèsè mú lọ́rùn?
Bàbá ń gbà tá a bàbá wọlé, iná tí wọ́n dá kalẹ̀ ojú ti kógun Biafra ń bọ̀ wá lọ, wọ́n wá dáná iná wá ń kẹ́, wọ́n wá aṣọ bíi mẹ́wàá dà sọ́wọ́, wọ́n ń gbọ̀n, wọ́n ń gbọ̀n lábẹ́ iná. Lágbájá lágbájá kò tètè dáhùn, ń bọ̀ ya èmi ni, ń bọ̀ gbọ́ yìí pé bàbá ló dé, ọba gbórí òkè, kí ló dé? Ó rẹ̀ mí ni, ó rẹ̀ mí, ọ̀rẹ́ àbọ̀ jẹ gbèsè.
Allah.
Tọ èló lọ jẹ gan-an tí tó ṣe sàn rẹ fi wá, tó fi wá bára rẹ níbi tó bára rẹ, ọ̀pọ̀ lágbájá yé báyìí ló ń jẹ, tàmọ̀dù yé báyìí ló ń jẹ, ìwọ̀n sí iye ó ti jẹ wó káàkiri gbogbo ìlú. Bàbá wa jòkó, bàbá náà wa jòkó láàrin inú ilé, àwọn ẹni máa lọ pé gbogbo wọn wá, gbogbo iye ẹni tó jẹ gbèsè wọn pè wọn wá bí. Èló lọ jẹ ọ́? Oníyẹ báyìí ọ̀yà ń gbà. Èló lọ jẹ ọ́? Oníyẹ báyìí ọ̀yà ń gbà. Èló lọ jẹ ọ́? Wọ́n wá sọ gbogbo ẹ̀ tán pátápátá. Owó tó wá kunlẹ̀ wọn ní mú lọlé, àníyàn pé ìfìsàn gbèsè ẹ̀ kó lè wá bẹ́bí lé náà mo fi wá ẹ lọ pín. Ó léèyàn náà tó yìí.
Allah.
Ìjọ náà ni ó ló délé, bàbá tó tún wá kásọ dání, aṣọ gidi, agbára gidi, bọ́ọ̀sì náà wẹ̀dá kọ wẹ̀ kọ́ wọ aṣọ kọ̀ọ̀kan sólé kí gbogbo ayé kí gbogbo ayé ọdọ tó òkú, àwa yìí sì ń bẹ láyé, wà lọ jẹ gbèsè, gbèsè kí lọ jẹ tọ́lọ́hún ò lè san gbèsè múyàn. Ànábì sọ pé Ọlọ́run.
ومن غلبة الدين وقهر الرجال.
Gbèsè tí bò tí ó múyàn tán dàrú, tí ó borí ẹ̀ tó ní níbi tó yà sí mọ́, ó ní làmí bẹ́ẹ̀, ó lè tọ́gbẹ́ ẹ̀ tó mo tún sáàdì wọ Ọlọ́run.
قهر الرجال.
Kọjọ jẹjẹ àyàn pé wọ́n lọ́run làmí bẹ́ẹ̀, májọjọ jẹjẹ ọ̀tá, májọjọ jẹ àmì o.
Ǹjẹ́ má jẹ́ kí ọ̀tá jẹjà mi?
Ọlọ́run sáàdì wọ Ọlọ́run pa pé kọ́tọ̀ jẹjẹ tí ó fi máa wá rẹ́rìn-ín.
Ǹjẹ́
Tí ọmọ wá yọ̀, tí ọmọ wá yọ̀ ìgbé á káì ọwọ́ bà. Èmi náà fásitì yìí náà tọrọ lọ́dọ̀ Ọlọ́run àtàwẹ̀ tá a wáyé ọlọ́mọjọjọ jẹjà wa o.
Ọlọ́mọdé kí ọ̀tá jẹjà wa.
Ọ̀tá má jẹjà wa o.
Kí ọ̀tá má jẹjà wa.
Pásínálì ọ̀tá mi ọlọ́mọjọ jẹjà mi, wọn náà wí tiẹ̀ fún rẹ.
Ọ̀tá mi ọlọ́mọdé jẹjà mi.
Èmi ni kí n jẹjà.
Èmi ni kí n jẹjà. Èmi ni kí n borí wọn.
ومن غلبة الدين وقهر الرجال وقول خالد بن الوليد.
So ipa anabi ibi tá a wà lọ bí àdìsí ọ̀rọ̀ yẹn ní ojo ọgbà nu tá anabi sáde Ọlọ́run pé má ṣe mí lójo, ojú ẹ jẹ́ kéèyàn ó délẹ̀ lérí.
Ìjẹ́ òjò kì í jẹ́ kéèyàn dé ilẹ̀ lérí.
Òun ni ọ̀kan nínú àwọn sàhábà.
خالد بن الوليد.
Khalid bin Walid, òun ni wọ́n ní akínní, akin gidi ni, tí èèyàn kan ní tí wọ́n bá rí lójú ogun, ẹbí ogun àwọn sàhábà gan ti balẹ̀. Wípé siraka ni.
سيف الله المسلول.
Òun ẹ̀ bí wọ́n ṣe máa ń kí inú sẹ́fù láì almasulul, ìdá tí máa ń kọyàn táwọn ọ̀tá gan bá ti rí i wọ́n ó túnra mú.
المسلول.
Ó wá di yí pé ogun wa lé, wọ́n tajẹ́ tiẹ̀, wọ́n wá kóbò, ọgbẹ́ wa pọ̀ ní gbogbo ara rẹ̀. Gbégbá wọn yìnyín bàn tí wọn ò mọ iye ọ̀tá tí wọ́n fẹ́ yọ lára rẹ̀, kò síbi wọn ò ti gùn. Ìtàn gbé wá bá pé kò síbi tí wọn ò ti gún Alidu bónú wàlíd, wọ́n gún ṣàkàṣàkà. Oró yẹn ti wá pọ̀ lára rẹ̀ léwò pé ní tí wọ́n ń pọ̀ kàkú. Ó wá wà nílé lórí bẹ́ẹ̀dì tí wọ́n tẹ́ sí. Alidu wa ń sọ yìí pé
وها أنا أموت على فراشي أتفهم في
ó ní ìfimúgbolè ọ̀tá, ìfimúgbolè òun Alidu wa, òun ó kú sórí bẹ́ẹ̀dì.
أتفهم في
Òun sùn kó wọn ọdẹ tó sùn lérí bẹ́ẹ̀dì tó wọn ò lè lójú ogun mọ́.
كما يموت البعير فلا نامت عين الجبنة جبنا.
Alibayir
كما يموت البعير.
gẹ́gẹ́ bí Bàyírù ṣe kú kẹ́tẹ́kẹ́tẹ́ tí ọkàn kú kalẹ̀ tí wọ́n ní ta ló pa, bẹ́ẹ̀ lòun Alidu ọ̀wà kú.
فلا نامت أعين الجبناء.
Ọlọ́run ò ní jẹ́ kó ojú òun méjèèjì yìí kó léèrún, kò ní rest ipò òun ò kú sójú ogun, òun Alidu òun wá wà nulẹ̀, òun wá daṣọ borí, òun ò lè jáde má lo ogun. Tó ipa akin wọn làfà kan lòun fi sọ pé falasuhubali
ولست بالي إن أقتل مسلما على جنبي كان في الله مسرعي.
àlá kánà bí láì mẹsẹ̀rà
على جنبي كان في الله مسرعي.
lásùbálí
ولست بالي إنه قتل مسلما.
àwọn ọkọ̀ òun ò kíá kú mùsùlùmí
لست بالي
kọ́wọn àwọn máa sojo ni àwọn bá kó òkú wọn kọ̀ wọn ò kíá kó wọn kú ní mùsùlùmí tó wọn o.
على أي جنب كان في الله مسرحي.
Ìrìnàjò láì
على أي جنب كان في الله مسرحي.
èyíkéyìí ẹgbẹ́ tó wà wò kó wọn fi lélẹ̀
Allah.
kọ́ wọn lè láì mọ̀sáyọ̀ ọ̀dọ́ Ọlọ́run lòun lọ kí ni wọ́n wàá sá fún kú sí tó wà ní tó wọn nítorí ẹ̀ jagun àbọ̀ wọn wàá sá akin àwọn sàábà nìyẹn, àwọn lákin dójú kú,
Ǹjẹ́ àwọn sábà wọ́n ní akíndójú kú?
àwọn èsojo wọn ò dúró tán ni o,
Àwọn kì í sọjọ́. Wọ́n dúró tán ni.
kò sí bí ọ̀rọ̀ bá ṣe lè wù kó le tó,
Kò sí bí ọ̀rọ̀ bá ti lè òkó le tó.
àwọn dúró tán ni.
Àwọn dúró tán ni wọ́n ní wọ́n kì í sá sẹ́yìn.
Akin ìjákìnnì kéèyàn jẹ́ akin, Umaru lónìí tóra àgbọ̀dọ̀ gbàgbé bí a ti ń bọ̀ o.
Ǹjẹ́ kéèyàn jẹ́ akin Umaru lónìí?
Wíwá jẹ́ akin tó jẹ́ kó tó gba Islam, nígbà tó wá tún gba Islam náà tán, akin wo dínkù.
Allah.
Ló fi jáde pé tẹ́ bá lèèyàn ti ń jagun àbọ̀ àlójú ogun, máa fún ní gbólóhùn akin, máa fún gbólóhùn ojo. Ẹ̀yin ẹ̀ sá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ̀yin ẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run ò dóòlà wa.
Ǹjẹ́ tó bá rẹ̀ tí ń bẹ lókun, máa fún ní gbólóhùn akin ni, máa fún lóhùn ojo.
Ó fún ní gbólóhùn akin
Gbólóhùn akin ni kò máa fúrú ẹni bẹ́ẹ̀ tí ó mú délẹ̀ lérí.
tí ó mú délẹ̀ lérí. Àwọn kan wọn ò jẹjà, àwọn tànánà wọn ò lè jẹjà yín. Irú ẹ irú gbólóhùn akin bẹ́ẹ̀ nìyá wa Àdíjà fànàbí.
كلا لا يخزيك الله أبدا.
Ó ti sí.
Akin, ibi akin ni mo ti lọ. Tí a bá wá lákin, akin tí Umaru wá nìní tó gbé wọnú Islam, ó wá dótà nábì. Má ti gbàgbé pa ti sọ síwájú ipe Islam ẹ̀sìn tí kó ìbáyàn ni kì í yẹpẹrẹ yẹn.
Al-Islam dinu al-izzati.
Gbogbo tí ó bá gbé wọnú rẹ̀, Islam ò ní sọ ẹ̀ka rẹ̀. Ẹni abiyì ni. Àmọ́ bí Umaru ṣe jẹ́ ní abiyì tó, tọ́lọ́ sì gbà fún Umaru tó, wàláhì ìgbà tí Umaru gba Islam pẹ̀lú akin, Ọlọ́run jọ gún àwọn kankan fún un. Mẹ́sà kan wà fún Umaru tọ́já sí pé kódà bí èèyàn bá tún débẹ̀ yóò sì dààmú yàn. Pé a ànábì lọ́lọ́run ránṣẹ́ kìí ṣe wọ̀nà. Ìmọ̀ wa lé sí ọlẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tó fi máa tí Umaru géènì nínú ẹ̀sìn wa yìí gan. Látara pé tó bá jójo ni yóò wo tàwọn yòókù pé à mo bá ti lọ darapọ̀ mọ́ Ìsìlámù wọn yìí ní ìsèmí ẹni abiyì mà ní mí, àwọn èèyàn kẹ́yìn sí mi fa. Ọlọ́run náà wà kọ́pẹ́sìtì ẹ̀.
Muwafaqatu Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu.
Ẹni tó géènì làwọn àfa wa ṣàjọ. Àwọn wa sọ ló kọ pé àwọn àsọbádé Umaru.
Muwafaqatu Umar ibn al-Khattab.
Àwọn àsọbádé ìfikekò ń gẹ́ ọ̀rọ̀ ni tó bá ti sọ Ọlọ́run ó sì ti dúró. Yóò fi ṣe kò ń gẹ́ lórí ntọ́sọ̀ ni.
Wafaqa Umaru rabbahu fi 21 mawdi'a.
Àwọn àfa wa ti jọ wọ́n wá kà yí pé ní iye ọ̀nà 21 tó bá wọn Al-Qur'ani lórí àwọn àsọ̀bádé Umaru tọ́lọ́mù ṣe kò gẹ́, àsọ̀bádé Umaru tọ́lọ́mù ṣe kò gẹ́ lọ́nà 21.
Minha.
Akọ inú ẹ̀mí.
Fi maqami Ibrahim.
Maqam Ibrahim tó di bá yẹn náfìlà ń bẹ̀ lónìí tá a bá dé Bẹ́tìlátì, tá a bá délé Ọlọ́run tá a sáré bọ́ síbẹ̀. Umaru lọ́dà bẹ́ẹ̀.
Qala Umaru ya Rasulallahi law takhasna min maqami Ibrahim musalla.
Umaru lòun ànábì ń lọ ni wọ́n débẹ̀ lórí àkíbá sì da ọ̀rẹ́ mi ọ̀gá wa.
Law takhasna min maqami Ibrahim musalla.
Ká máa yẹ ká láyé bíi maqam Ibrahim yìí ká máa yẹn náfìlà ń bẹ̀ ká máa kírun bẹ̀ kìbá sì da bẹ́ẹ̀ ó wí lọ́rọ̀ ni nígbà lẹ́ẹ̀kan náà.
Fanazalat kama qala wattakhidhu min maqami Ibrahim musalla.
Ìtọ́ dárábà náà ó ti dojú ẹ̀sìn.
Ǹjẹ́ Ọlọ́run lè tọ́ dárábà náà ti dojú ẹ̀sìn?
Bẹ́ẹ̀ bá ti délé mi tẹ tàwáàfù tán.
Tẹ́ ẹ bá ti délé mi tẹ tàwáàfù tán.
Ẹ bọ́ sí maqama Ibrahim musalla ẹ̀yàn náfìlà ń bẹ́ẹ̀.
Waj'alna al-bayta masabatan lin-nasi wa amna wattakhidhu min maqami Ibrahim musalla.
Tàwáàfù tán kẹ́ pẹ̀yìndà kẹ́ mọ́ lẹ́nu lọ sásàfà. Àtìmọ́dúnwà hàn ẹ wáyè kan níbi maqama Ibrahim yẹn ẹ̀yàn náfìlà ń bẹ̀ kẹ́ tó lọ Umaru ni. Ó ní tó bá kó ń bẹ́ẹ̀.
Fi qadiyati al-hijab fi al-hijab.
Ìgbà tí àwọn sàábà anabi firi àwọn sàábà kan máa ń wọlé rẹ̀ ní bí wọ́n bá ti fẹ́ ni wọ́n máa ń wọlé ẹ̀ wọ́n kàn sáà máa wọlé anabi ni. Umaru àwọn káde ń bẹ tí wọ́n ní foresight. Àwọn tí Ọlọ́run bá bùn lẹ́bùn ọpọlọ má rò pé èèyàn kékeré ni wọ́n o.
Ǹjẹ́ o gbọ́ àti Ọlọ́run ọba tó bá bùn ní ẹ̀bùn ọpọlọ má rò pé èèyàn kékeré ni wọ́n.
Kò sí tí gọ́ọ̀mẹ̀ntì bá débi àlùfáìsà àwọn abánironú nù. Ẹ bá wa ronú kí lọ́kàn.
Ǹjẹ́ ẹ bá ronú kí lọ́kàn?
Ẹ gbà wá nímọ̀ràn.
Ẹ gbà á nímọ̀ràn.
Lórí ọ̀rọ̀ báyìí.
Lórí ọ̀rọ̀ báyìí.
Bí president bá wá dálẹ̀ fún wọn. A ní excellence ìrọ̀kọ́ ó wà òkè. Yóò ní kí nìdí? Ìdí báyìí, ìdí báyìí, ìdí báyìí. Bẹ́ẹ̀ sì fẹ́ gbé ní tẹ́ bá gbé. Àní yàtọ̀ fáwọn ìjọba títí ń bọ̀ o. Báwo ló wá rò pa lè gbé ẹja gbé báyìí? Ẹ yóò ní ọyà mọ̀ fọwọ́ sí ẹ lọ gbé bẹ́ẹ̀. Umaru Ọlọ́run bùn lẹ́bùn ọpọlọ gan.
Qala Umaru ya Rasulallah.
Umaru ní wò jíṣẹ́ Ọlọ́run.
Yadkhulu ala nisaika al-barru wal-fajiru.
Ó ní bí wọ́n ṣe ń wọlé rẹ̀ yóò da àtọmọlábí Àti pòkì gbogbo wọn náà wọn kàn sáà ń wọlé rẹ ọkàn sílẹ̀kùn lé rẹ lẹ̀ fún wọn.
فلو أمرتهن يعتجبن.
Kò bá dáa kọjá kó fi nǹkan kan sí gàgá tí ọjà pé àwọn ìyàwó rẹ̀ yìí wọ́n dà wọ́n jà máa rí wọn mọ́ kọjá pé nǹkan kọ́ dá wà pẹ̀lú wọn.
فنزلت آية الحجاب.
Ìwé sábà yìí àyà sọ̀kalẹ̀ ni pé nítorí Umaru.
يا أيها الذين آمنوا لا تدخلوا بيوت النبي إلا أن يؤذن لكم.
إلا أن يؤذن لكم إلى طعام غير ناظرين إناه ولكن إذا دعيتم فادخلوا.
فإذا طعمتم فانتشروا ولا مستأنسين لحديث إن ذلكم كان يؤذي.
إن ذلكم كان يؤذي النبي فيستحيي منكم والله لا يستحيي من الحق. وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب.
ذلكم أطهر لقلوبكم وقلوبهن ما كان لكم أن تؤذوا رسول الله
ولا أن تنكحوا أزواجه من بعده أبدا.
إن ذلكم كان عند الله عظيما إن تبدوا شيئا
أو تخفوه فإن الله كان بكل شيء عليما.
Sẹ́yìn Umaru ṣe mú wá lábàá nígbà nábì báyìí ni ọba jẹ́ lẹ́ẹ̀kan náà Ọlọ́run sì tẹ̀lé Ọlọ́run sọ yìí pé.
يا أيها الذين آمنوا
Ọlọ́run ni mo pè é tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run ọba gbọ́.
لا تدخلوا بيوت النبي إلا أن يؤذن لكم.
Ẹ má wọlé ànábì mọ́ o látòní. Ilá
إلا أن يؤذن لكم إلى طعام غير ناصر.
kọ̀kọ̀ fún wọn yányá nítorí ọmọ pé bí wọn jẹ́ ń bẹ̀ wọn ò ní bí wọn ò ti jẹ oúnjẹ náà làwọn ìyàwó ànábì náà dáná kalẹ̀ fún wọn tán pé ẹ wá jẹun sọ́ọ̀sì mọ́ ipá roko wọ́n máa ta sùúsù ni wọn ò ní jẹun tán wọn ò tún ní lọlé wọn ò tún máa dá àwọn ọ̀rọ̀ míì lẹ̀ ànábì ò sì nílè lé wọn. Ọlọ́run wá ní ẹ gbọ́dọ̀ wọlé ànábì máa látò ní àfi tí wọn bá yọ̀dá fún yín.
إلى طعام غير ناظرين إناه.
Látọ̀ ámì bóúnjẹ bá délẹ̀ tí wọ́n ní ẹ wá jẹ òun nìkan ní kẹ́ ẹ wọlé.
ولكن إذا دعيتم فادخلوا وإذا طعمتم فانتشروا.
Ọlọ́run tí wọ́n bá pè yín ẹ dáhùn lóhùn ẹ wọlé ẹ jẹun bẹ́ẹ̀ báyìí ti jẹun tẹ́ ẹ túká.
ولا مستأنسين لحديث.
Èyí tẹ́ máa fẹnu lu ẹnu nì lọ́dà nábì ọ̀rọ̀ awẹ́wàá tẹ́ mọ́ á dáhùn ọ̀rọ̀ rédèrèdè lẹ́ ọfẹ́ sùn ẹ̀ níjó sùn. Ọfẹ́ ṣe nǹkan mi ẹ̀ níjó ṣe ń tọ́fẹ́ ṣe Ọlọ́run ní ẹ má ṣe yí mọ́.
إن ذلكم كان يؤذي النبي فيستحيي منكم.
Ọlọ́run gbogbo èyí tẹ̀ ń ṣe ni ẹ̀ ń fara ní ànábì ẹ̀ ń fara ní òjíṣẹ́ mi ń sì ń tijú yín kò fẹ́ sọ̀rọ̀.
والله لا يستحيي من الحق.
Èmi Ọlọ́run ò sì ní tijú òótọ́ bó ṣe rí.
وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب.
Kódò mi ò tún ní ọba ń gbomi sanwó. Ìyàwó ànábì náà ni ó gbé wá o. Ọlọ́run tẹ bá fẹ́ bí àwọn ìyàwó rẹ̀ ní nǹkan.
اسألوهن من وراء حجاب.
Ẹ jẹ́ kí nǹkan kan dàrin yín àti wọn. Kí gàgọ́ wà ẹ má máa fèsì àwọn ìyàwó ànábì kẹ́ ẹ máa fèsì àwọn ìyàwó ànábì bá wọn sọ̀rọ̀ mọ́ ìyá yín ni wọ́n ṣe.
ذلكم أطهر لقلوبكم وقلوبهن.
Ọlọ́run ní kí gàgọ́ wà láàrin yín òun ní ọ̀fọ̀ kan yín mọ́ àti tiwọn náà. Torí kò sẹ́ni tẹ́sù èlò.
وما كان لكم أن تؤذوا رسول الله.
Ọlọ́run ní kò sì dáa o kẹ́ ẹ máa fara ní ànábì Ọlọ́run ní kò dáa kò tọ́.
ولا أن تنكحوا أزواجه من بعده أبدا.
Aṣọ kan bẹ́ẹ̀ nù wọn. Ọlọ́pàá Àìsà kéré ó sì rẹwà. Ìwọ̀n àwọn èjì Àìsà síta ànábì. Ẹ pé àfàìlọ ọ̀gá Òun ti rógún tó wọ́n jẹ́ nínú ogún rẹ̀, eléyìí òun lòun ọ̀fẹ́. Ẹ ó fi sọ́kàn ní kò sọ́ o.
ولا أن تنكحوا أزواجه من بعده أبدا.
Ọlọ́run ní ẹtún wá gbọ́ owó ìdárò òun kò sọ́nà ń bẹ́ẹ̀. Kò tọ́ sí yín kẹ́ ẹ tún wá lẹ́ ẹ sùpò ìyàwó ànábì lẹ́yìn gbọ́ bá ti kú tán abadan láéláé ẹ gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀.
إن ذلكم كان عند الله عظيما.
Ó ní kẹ́ ẹ ṣe báyìí.
كان عند الله عظيما.
Àti máyídàlá ẹ̀ṣẹ̀ tó tóbi ní lọ́dọ̀ Ọlọ́run.
إن تبدوا شيئا أو تخفوه
Ọlọ́run ní bẹ́ẹ̀ sọ nǹkan síta bẹ́ẹ̀ sì fi pamọ́ sínú.
فإن الله كان بكل شيء عليما.
Ọlọ́run ní gbogbo ẹ̀ mọ̀ mà kọ̀sẹ̀ ìdìgbà tó bá sọ èyí tó ń rò lẹ́mìí ń mọ̀ mà.
Ǹjẹ́ ètò ọ̀rọ̀ lẹ́bí ń màmá?
Láéláé kọ̀sọ́nà ń bẹ́ẹ̀.
Kọ̀sọ́nà ń bẹ́ẹ̀.
والثالث
Inú kò àsọ̀bádé tọ́lọ̀ ń fi Umaru ṣe kòńgẹ́ lọ́wọ́ látara pé ọwọ́nú Islam takitaki ó sì ṣiṣẹ́ gbàgbọ́ fẹ́ràn ànábì Ọlọ́run bá sílẹ̀kùn eléyìí fóun náà pé kọ́ máa jọ́ láti ẹ̀ náà. Ẹ̀kẹta ń bẹ́ẹ̀.
اجتمع نساء النبي في الغيرات.
Umaru ó dàpọ̀ dá alákẹ̀dá ó dẹ̀ fẹ́ràn ànábì gẹ́.
صلى الله عليه وسلم.
Kìí fẹ́ nǹkan kan tí ó jẹ́ nira fún ànábì. Sóòsù mọ̀ pé obìnrin bá a ṣe dá wọn níjọ wọn ti bí obìnrin wọn ti bí owó mọ́ kò sí tó lè ṣe sílẹ̀ yìí wùn. Àdámọ́ ni àwọn ìyá tó bí wa jẹ́. Àwọn ẹ̀wà ànábì là ń sọ̀rọ̀ wọn yìí nípa owó jíjẹ wọn náà ní Muhammad sallallahu alayhi wa sallam tí ànábì bá kí asiri tán ẹnu ọ̀nà ìyá wa Aisha ní Islam ànábì sábà máa wà wọ́n tẹ̀tẹ̀ fún bẹ́ẹ̀ yóò jókòó wọ́n gbóúnjẹ fún un gbà míì wọ́n á gbé so fún un yóò máa jẹ ibẹ̀ ní sábà máa ń lọ jù yàrá Aisha ànábì fi bẹ́ẹ̀ lẹ̀ làwọn ìyàwó yòókù bá ní èéṣe sáwà wá ṣe lọ́hùn ni bàbá Aisha wá spẹ́sà jù wá lọ ànábì ọ̀dẹ̀ àwọn nígbà wàhálà wa pọ̀ ànábì ní kí ìfìtínà yín pọ̀ sí nísìn tí mo á dẹni táìsà fún ní nǹkan jẹ ni ìwọ tó ń sọ ibi ìṣe yìí nìsín ìjọ mo sun yàrá rẹ tí jìbìrì ìlú wa rí.
صلى الله عليه وسلم. الله أكبر.
Mísà Ọlọ́run ètò Ọlọ́run lè yí wọn o.
Ǹjẹ́ gbogbo ìwé ètò Ọlọ́run ọba ní?
Oògùn kọ́.
Kì í tóògùn.
Ibi tó ń lọ ọ ní kò síjọ́ òun sun yàrá Aisha rí tí jìbìrì lò ní dé àfa ìwọ bẹ̀ yọgbàlejò tó Ọlọ́run sọ báyìí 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 fọ ọ̀rọ̀ bá pèsè jẹ wọn wá wọ Ọlọ́run bíi déédéé kì í bẹ nìkan nú jẹ́. Ànábì bá sọ̀rọ̀ nígbà tó di alẹ́ ẹjọ́ náà ni ànábì bá tọ̀ kí ni ìdí fẹ́ di sọnù ànábì bá lọ sùn yàrá Haúsá bí ṣe ń ferí lélẹ̀ yàrá Haúsá báyìí dé Jìbìrì bá dé.
Allah.
الله أكبر.
Ọlọ́run ti hàn pé kó síbi tí ì ti lè mú kó síbi tí ì ti lè mú wá.
Ǹjẹ́ Ọlọ́run ọba ní kò síbi tó wọ́n ti lè mú wá?
Àmọ́ táìsà lọ́pọ̀ jù.
Àmọ́ táyì sálọ́pọ̀ jù.
Aura ni ìmọ́lẹ̀ ni.
Ìmọ́lẹ̀ ni.
Ìmọ̀ jura wọn lọ.
Yìí máa jura wọn lọ.
Kódà bá ọmọ téèyàn bá bí.
Kódà lára ọmọ tẹ́yẹ bá bí.
Ìwọ náà ló bí gbogbo wọn. Ìmọ́lẹ̀ ò sì bò kan dàrú.
Ìwọ náà ló bí gbogbo wọn. Ìmọ́lẹ̀ ó sì bò kan dàrú.
Jáwọn yòókù lọ.
Jáwọn yòókù lọ.
Lọ́ọ̀kì tiẹ̀ tó sẹ́nu.
Lọ́ọ̀kì tiẹ̀ tó sẹ́nu ni.
Ó lè jẹ́ pé táìmù tó ń sunrun tiẹ̀ wọ́n náà paramọ́ fọlọ́n gan.
Allah.
Àsìkò òun lòún já wá lóde tọ̀ Ọlọ́run ní máa gbé lọ. Ẹrù bá mi rẹ̀ kan bẹ́ẹ̀ ńlẹ̀ yìí níyà yín wọ́n náà máa kiri ẹ̀ só máa gbé lọ.
Allah.
Ọlọ́run ní í ṣe bó ti fẹ́ àdàkùn bàbá lásọ yìí síbúrò agbákiri ọ̀wá níbi irú Àìsà ni.
Ǹjẹ́ náà lásọ yìí síbẹ̀ bá wá níbi irú Àìsà ni.
Yóò bí.
Yóò bí.
As-Siddiqatu bintu Siddiq.
Ọ̀gbọ́ ó kì rẹ̀ nù àsìdíkọ́tù.
Bintu Siddiq.
Òótọ́ ọmọ òótọ́.
Ìjẹ́ òótọ́ ọmọ òótọ́.
Owó yẹn wá pọ̀, ànábì sì máa bí ṣe máa lè gi wọn. Tí wọ́n bá ní ọgbà wèrè tí wọ́n bá rí, ilé olórogún ni o.
Ǹjẹ́ tá a bá wálé ọgbà wèrè tó bá rí ilé olórogún ni.
Ijtama nisa'u nabiyyi fil ghayati.
Pé wọ́n bá ti gbé owó yẹn dé, ìyàwó Àìsà yìí náà ni wọ́n níjọ́ kan, ànábì lálejò. Bọ́kọ wa bá sì lábọ́ lálejò, gbogbo àná la lẹ́tọ̀ọ́ láti ṣàlejò ẹ̀ náà. Àìsà tó wá ń ṣe kuru kẹ́kẹ́ kuru kẹ́kẹ́, òun dáná. After fast. Ibi tí competition sì ti tó ti jí, ibẹ̀ náà ló tún sùn sí ilé olórogún ni. Òun bá fast, òun bá gbé ó bá gbọ́ gbóúnjẹ kàlódà, ó bá síwájú ànábì. Ìyàwó Àìsà bá dé, òun gbóúnjẹ tiẹ̀ bọ̀, ó wá ti rí i pé Afusa ti gbóúnjẹ lẹ̀, Afusa. Inú ti bí ìyá wa, ọba palẹ̀ mọ́ oúnjẹ mọ́, bó ti palẹ̀ mọ́, ọba palẹ̀ mọ́ oúnjẹ mọ́ ní sí ọ̀dà, ọfọ mọ́lẹ̀ ní gbaragada lẹ́ẹ̀kan náà. Afusa wa ń wò báyìí pé ọ̀gá ò sì sọ̀rọ̀. Ẹ̀fọ́ ni mọ́mí ló wá dé, ọ̀gá bá ń wò. Nígbà tá ànábì ó ṣe, ànábì ní kò dìjà rárá. Abọ́ ti Aisha tó gbé alódìdí, ànábì gbé fáfúsá. Ẹ̀rúnrún ti Afusa tí Aisha fọ́, ànábì ní Aisha wọ́n máa kó lọ, kò mú jàdá ní. Owó yẹn máa ń pọ̀ bẹ́ẹ̀. Owó tí wàá pọ̀ dépò pé wọ́n ti wá kó jọ. Àwọn ìyàwó ànábì ti wá kó jọ, wàhálà ti wá pọ̀. Ní Umaru wa pé kí ni fìtínà yìí báyìí Ẹ ní ọ̀rẹ́ mi lára.
Fakultu.
Iṣẹ́ tó sì gbé dání kọjá tí yìí. Umaru bá fìbínú sọ̀rọ̀ yìí pé.
Asa rabbuhu in talaqakunna an yubdilahu azwajan khayran minkunna fanazalat kama qala.
Umaru ló lọ́rọ̀ yẹn. Ọ̀rọ̀ Umaru ni.
Asa rabbuhu
Ọlọ́pàá kí ló dé? Ọ̀fẹ́ yíyá tọ́lọ́ ọlọ́run ọba.
In talaqakunna an yubdilahu azwajan khayran minkunna.
Ọlọ́run ọba rẹ̀ yóò kọ̀ yín fa, yóò ní kọ́kọ́ yín kó lé gbogbo yín dànù, yóò fún àwọn àmì tó dé àpàrọ̀ yìí ẹ̀ ń fìtínà rẹ̀ ju bí ṣe ń wí báyìí. Ọlọ́run ní jìbìrì ló máa lọ mú bá bẹ́ẹ̀ náà.
Asa rabbuhu in talaqakunna an yubdilahu azwajan khayran minkunna.
Muslimati mu'minati qanitati taibati abidati saihat.
Saibati
Ọlọ́run wá dèdè tí Umaru sọ. Ọlọ́run bá
Asa rabbuhu in talaqakunna.
Ọlọ́run bá tí ní kọ́kọ́ yìí kọ́dà ìfọ́sí ibi wàhálà yìí pọ̀ yìí.
An yubdilahu azwajan khayran minkunna.
Àwa fáwọn mi pààrọ̀ yìí.
Muslimatin mu'minatin.
Táwọn ìyàwó ànábì ọ̀wá sí lọ́hùn ni. Tọ́lọ̀ wa ni mùsùlùmí ti.
Mu'minatin.
Láwọn ẹsẹ̀ mùsùlùmí ni.
Qanitatin.
Ìwé ẹsẹ̀ mùmínì ni. Kọ́ni tá a sì fẹ́ ṣe kọ́ni ọlọ́run ká máa má fi yan dẹ́rù bà wọ́n.
Taibatin abidatin.
Ẹ má rò pé dáadáa ń pín sọ́dọ̀ yín o. Àwọn mìíràn tún wà tí mo lè tún mú wá tí wọ́n tún sin lọ́hùn jù ẹ̀yin lọ. Tí wọ́n gbọ́ lọ́hùn gbọ́ jù ẹ̀yin lọ, wọ́n pa ẹ̀yìn ọlọ́hun jù ẹ̀yin lọ.
Abidatin saihatin sayyibatin.
Tó kí ló bá wọ̀ sí?
Ǹjẹ́ kí ẹ gbọ́ wọ̀ sí ọlọ́run náà?
Ọlọ́run gbogbo kwálítì tẹ ní ìwó ni.
Ǹjẹ́ ọgbọ́n kwálítì tẹ ní ìwó ni?
Bẹ́ẹ̀ yà á ti wá àbùkára. Kẹ́lẹ́ bọ́lọ̀ ń bá àdìwọ̀n àbóbú wọn torí pé wọ́n já lébọ̀ rárá. Ọlọ́run kọ́lẹ̀ yìí tiẹ̀ wá sí ẹnìkan máa fádé lébọ̀ kó tó máa fẹ́ múndíá.
Bukara.
Ẹ àbùkárà ni múndíá. Èyí ni ọmọ fẹ́ wọn. Kọjá ẹ̀ má ba kéé pé nítorí ẹ à ní pé tó Ọlọ́run wá bú wọn torí pé àwọn ajá délébọ̀ yìí pé èyí ni ọ fẹ́ àbùkárà kọ́ fẹ́ múndíá kó pẹ̀yìn adélébọ̀ wọn yìí ti rárá. Àwọn tọ́yì bá ti wọ àbùkárà.
Ẹ ní kò fẹ́ wọn, kó bá fadélé bọ̀ kó tún fẹ́ àwọn tọ̀yìnbátì, àwọn àbùkárà.
Ǹjẹ́ tó bá bí adélébọ̀ kó tún bí àwọn ọlọ́mọge?
Ẹ bọ́lọ̀ nǹkan ń halẹ̀ báwọn ìyá wa náà ni. Tí àìsè ṣe àbùkárà ni, kì í ṣe bíkírù ni.
سيبات
الإسلام والسعادة. الإسلام والسعادة.
Àwọn àìsàn kò wá sínú àwọn tọ̀yìnbátì ni. So de àmọ́tá fẹ́ ló bẹ̀ pé déédéé tí Umaru sọ ọ̀hún gbà tọ́lọ̀ ń fẹ́ bá wọn wí. Déédéé ọ̀rọ̀ gbọ́dọ̀ ń ṣe lásùn náà lọ́lọ́ ń gbé wá tó fi sọ̀rọ̀.
في قصة أبي بن سلول رأس المنافقين.
Ẹ ọlọ́mọsá làwọn bẹ̀.
Ǹjẹ́ Ọlọ́run làwọn bẹ́ẹ̀?
Tí a bá ní Rasul munafiki náà, eléri munafiki
Ǹjẹ́ tí wọ́n bá ní olórí mùnáfìkì?
Ubay ibn Salul.
Ubay ibn Salul.
دعي رسول الله صلى الله عليه وسلم إلى الصلاة عليه لما توفي.
Òun ni eléri munafiki ni o. Ńgbà táwọ̀ ṣẹlẹ̀ ní Madina láàrin àwọn Ansar àti Muhajirin, ọ̀rọ̀ wa dá wàhálà lẹ́ láàrin wọn.
مهاجرين.
Ànábì bá wọn ṣẹ́tù ẹ̀, àmọ́ kò tánú ẹ̀, kò tánú rẹ̀. Òun ló ní gbólóhùn kan tó fàbí ẹ̀hẹ́n
قال لئن رجعنا إلى المدينة ليخرجن الأعز منها الأذل.
òun ló ní gbólóhùn àfàìdé Madina padà. Gbogbo àwọn èèyàn yẹpẹrẹ nu àyà lè wọn kó ànábì ní rìfáàsì wọn o, á lè kó láàrin wa, kò tánú ẹ̀ torí mànáfìkì ni. Ọlọ́mọ ti wá mànáfìkì.
Ǹjẹ́ Ọlọ́run mọ́tò wọn mùnáfìkì?
Bó ṣe wá ṣe mànáfìkì ọ̀hún tó fi kú, máa wo bí àánú ànábì dé
Sallallahu alayhi wa sallam.
àtàmójúkúrò ànábì bó ṣe tó. Ẹni mo tó rírú ẹ̀ lára ẹ̀ nínú àwọn àgbàlagbà wa, wàláì bàbá ṣe àmúṣa gbárígidòmọ̀ ni.
الله
Radiyallahu ta'ala anhu.
Ṣé àmúṣa ọ̀dọ́ ta mọ́? Àwọn yóò tún máa sọ pé bàbá ṣe gbàgbé ni, òun ló kórun yín jọ sí. Ní bàbá òní kí ló wá rí fi ṣe, kí ló wá rí fi ṣe, yíò ti lọ, kí ló wá rí fi ṣe.
Allah.
Èmi ò rí ẹ̀ rí o. Yóò tún máa ṣe dáadáa fẹ́ni tí wọ́n pọ̀ tá àwọn ni. Bàbá òsì máa ṣe dáadáa sí, wọ́n sì jẹ́ mírímà bẹ́ẹ̀, wọ́n sì dákẹ́.
Ah.
Bàbá tó sọ fún bàbá ẹ ṣàkíyèsí sára bàbá òní bọ́lá bá fi kó ẹ̀sìn lọ́wọ́ lókun kò lè pa mí. Ọba tí ọ̀pá mi dìwò ìṣòwò ní ọ̀pá mi ni.
Allah.
Ẹ̀sìn mi ò ṣe tèmi tí mo bá lágbára fún un.
Allah.
Wàláì mo rí ìwà òun lára sí Hamza Gbárígidoma.
رضي الله تعالى عنه.
Ó wá kú. Ubay ibn Salul wá kú. Eléyìí munafiki.
عبد الله بن أبي بن سلول.
Abdullahi làwọn méjèèjì náà, àtọmọ ẹ̀ náà Abdullahi bùnú Abdullahi bùnú Salul lòún jẹ́. Ó wá kú, ọmọ ẹ̀ sì gbà sílámù. Ọmọ ẹ̀ wá bá ànábì, dákun ṣàánú mi, bá ń sì pẹ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àánú tí àánú bí ṣe pé mo sì máa tó fojú ànábì rí.
Allah.
Ikú ọ̀hún náà lọ wá kú, báwo ló ṣe wá bọ́ lọ́hùn báyìí?
Allah.
Torí kò kú pẹ̀lú yímánì mọ́. Ó wá bá ànábì, àánú ọmọ yẹn wá sànábì sallallahu alaihi wasallam. Tó ànábì bá má rí kí bá rẹ̀ pé káàbọ̀ kírun sí ilé akọ́ nìṣó. Wọ́n wá fẹ́ máa lọ.
فقال عمر
Umaru bá dìde.
يا رسول الله
Ó ní irú òjíṣẹ́ Ọlọ́run.
أو على عدو الله بن أبي القائل يوم كذا وكذا.
Síkẹ̀ ṣe Abdullahi Ubay ibn Salul
بن أبي بن سلول القائل يوم كذا وكذا.
ẹni tó sọ báyìí ń jọ báyìí ń jọ báyìí ń jọ báyìí ń rí fáànù nábì sí ń tó ṣe ní Madina, ọ̀rọ̀ tó burúkú tó sọ òun la Madina.
لئن رجعنا إلى المدينة ليخرجن الأعز منها الأذل.
Ẹni bí abiy sọ de ẹ̀yẹ pẹ̀lú ànábì ní gbàgbà mọ̀nà tá a gbà fúnlẹ̀ mọ́ ó ní sọ ti gbàgbé ni. Níbi ànábì ti ń darú pé tó ọmọ èyí wá ń kọ́ Ọlọ́run ọmọ rẹ̀ bo ibi Umaru lọ òun mọ́ lọ.
فوالله ما كان إلا يسيرا إلا وقتا يسيرا حتى نزلت.
Ẹ òun náà mo ti wọ́n tún wípé Kò gbìnà rárá tí Umaru sọ̀rọ̀ ọ̀hún tán Ọlọ́run jìbìrì lọ bá ń bá.
ولا تصلي على أحد منهم مات أبدا.
Láti sọ́ọ̀lì.
ولا تقم على قبره إنهم كفروا بالله ورسوله وماتوا وهم فاسقون.
Èyí tá a kà síwájú lẹ́ẹ̀kan nìyẹn yí pé jù tó bá yẹ pé ó túbà ní ó padà nínú àṣìṣe tí ń ṣe ènì ó wá fi dáadáa lépa báyìí dá Ọlọ́run ọ̀pá ìdá rẹ̀ àmọ́ kò túbà índìtì ànábì tó fi kú náà ni lọ́lọ́run fi ń sọ yípa àwọn tó já sí pé nso kílàjà kírun àyà tó kéwòn dé ọ̀dá padà.
لا تصلي على أحد.
ولا تقم ولا تصلي على أحد منهم مات أبدا ولا تقم على قبره إنه كفروا بالله ورسوله وماتوا وهم فاسقون.
Fásikú náà ló ló ń bẹ̀ wọ́n ti lo káfíìrì náà síwájú tẹ́lẹ̀ kó tó lọ fásikú náà.
إنه كفروا بالله ورسوله
Láì iná kábàrú bí láì iná kábàrú bí láì ní pé àwọn ṣe gèfèrí pẹ̀lú Ọlọ́run wa rọ̀ṣúlì gèfèrí yìí náà ló ṣe fá kò túwọ́ kò padà ń bí kọ́ máa dìtì ànábì ikú fi wá dé.
وماتوا وهم فاسقون.
Wà ó mátú tó Ọlọ́run wá gbé mbàgò lè yí pé láti sọ́lé
لا تصلي على أحد منهم مات أبدا.
Ọlọ́run ní láyé ọlọ́bọ látùsọ́lì
على أحد منهم مات أبدا.
èyíkéyìí tó bá kú nù wọn ní kèfèrí ni ò gbọ́dọ̀ dé kábàárẹ̀ ẹ̀ kó dúró mbẹ́ tó rọ bá ti débi ọtí dẹni tí tẹ̀wọ́ gbà wájú mi.
ولا تقم على قبره.
Ò gbọ́dọ̀ kírun sí wọn láwọn ò sì gbọ́dọ̀ dóńgbèrè wọn, ò gbọ́dọ̀ dómi sàárè wọn, ò gbọ́dọ̀ kírun jẹ̀náṣà, ò sì gbọ́dọ̀ ṣàdúrà fún un.
إنهم كفروا بالله ورسوله وماتوا
Ọlọ́run sọ pé máa tú wọn kú níta ni fásitì náà pòkì ló kú lélẹ́rìí kí ló ń wá lọ́bẹ̀. Ọ̀rọ̀ Umaru ni Ọlọ́run jẹ́rìí gbé kọ̀tà síbẹ̀ náà.
في قضية استغفار النبي صلى الله عليه وسلم لقوم منهم.
Bẹ́ẹ̀ náà nígbà tá ànábì àwọn tí wọn kú múmi ní wọn kú ń kèfèrí wọ́n ṣe nífà kúkú.
فأكثر النبي من الاستغفار
Ànábì wa máa tọrọ ìsìkìfàrù fún wa. Wọ́n ní Umaru wa sọ yìí pé ìsìkìfàrù wo lọ tọrọ fún wa.
سواء عليهم
Sàwáwọn ní alẹ́ yìí ọ tọrọ fún wọn àti ọtọrọ fún wọn dédé kan náà ló ṣe. Umaru ló ní gbólóhùn sàwáwọn ní alẹ́ yìí gbàtọ́ lọ́wọ́ gbà Al-Kùránì kalẹ̀ kẹ́límọ̀ òun náà ló fi sọ.
سواء عليه أستغفرت لهم أم لم تستغفر لهم لا يغفر الله لهم.
Nítorí tóra nẹ́bí ibi àánú ẹ dé nígbà tẹ́ ń bá wò dé pé ọmọ kọ́ máa tọrọ àforíjì fún wọn torí sẹ́bìtì lòun lòun ó ṣe ìsìkì fáwọn sẹ́bìtì lòun lòun ó ṣe wọn á ní ọmọ ṣe ṣe bí sẹ́bìtì wọn ni máa ṣe ìsọgọ́rùn màá sì kọjá sẹ́bìtì Ọlọ́run ní àti sẹ́bìtì
سواء عليهم
àtọ́ndrẹ́dì ó ṣe sẹ́bìtì ni ọ̀sọ́ndrẹ́dì ni sàwáwà léyìí Ọlọ́run ọ̀kan náà ni kò lè já síkẹ́ fún wa.
لا يغفر الله لهم.
Ọlọ́run ní láyé ìgbéra láwọn làwọn àní tẹ́wọ́ gbà wọn àní foríjì wọn.
إن الله لا يهدي القوم الفاسقين.
Ọlọ́run tó gbogbo àwọn pòkí mọ̀nàfíkì ìyàwó Ọlọ́run ò ní fọ̀nà mọ̀ wọn. Umaru lọ́kọ̀ sọ.
لما استسار النبي الصحابة في الخروج إلى بدر
Nígbà wọn fẹ́ lógun Badr, ànábì wa kó àwọn sàbíjọ wọn ṣe sáwúrà pẹ̀lú wọn ṣe mànà pé kí ni ká ṣe, ṣé ká lọ àbí ká sì dúró ná ibi títí ń ṣe màrà yẹn.
أشار عمر بالخروج
Umaru ní kí làbẹ̀rẹ̀ tún máa ṣe màrà bí uruj. Umaru ló ní màrà yẹn ó tọ́ ẹja lọ ni kò ní di màrà yẹn so.
فنزلت الآية
Bó ṣe wí tábà ìláyà bá dé lẹ́ẹ̀kan náà látọ̀dọ̀ Ọlọ́run lérí tí Umaru sọ ni.
كما أخرجك ربك من بيتك بالحق.
Ọlọ́run ní jáde kí ló gbélé jòkó sí ìyẹ̀dẹ́ tí Umaru lọ òun bí Umaru lọ òun mọ́ lọ nítòsọ mọ́ sọ.
Ọlọ́run gẹ́ mo ṣe mú ọ jáde nílé rẹ pẹ̀lú òótọ́ mo fi mú ọ jáde máa jáde lọ pẹ̀lú àwọn sàábà ní Umaru ni.
كذلك في قضية في قصة الإفك.
Àdìsí fúkìtà kàkọjá nípa ìyàwó Aisha ńjọ́ tó ṣẹlẹ̀ tí wọ́n wá ń lọ tí wọ́n wá ń bọ̀ tí wọ́n dẹ̀mí ànábì rú. Umaru gbólóhùn ẹ̀ tó sọ Ọlọ́run sì sọ dàlù Kùránì. Kí ni Umaru sọ?
قال يا رسول الله.
Umaru ní ah ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run.
يا من زوجك الله.
Ta ni wọ́n lọ ṣe sìnà rí? Kéèsì wọ lọ sọ fún Abubakar bọ́lọ̀ ń so igi Aisha fún ọ ni ẹni Ọlọ́run so igi fún ọ yóò ṣe sìnà.
يا رسول الله هذا بهتان عظيم.
Ah olójíṣẹ́ mi.
هذا بهتان عظيم.
Irọ́ ńlá kan ní tí wọ́n fi dọ̀rọ̀ ọ̀run máa yàn lọ́wọ́ òun ló ní kẹ́lìmọ̀ bùtánà.
عظيم.
Nígbà táyà fẹ́ dé.
ولولا
إذ سمعتموه قلتم ما يكون لنا أن نتكلم بهذا سبحانك.
Nígbà tó lọ́wọ́ táyà kalẹ̀.
ولولا سمعتموه
Ọlọ́run ní ìbádà bóyá pé ńgbà tẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ rádaràda báyìí.
قلتم ما يكون لنا أن نتكلم بهذا.
Ẹ bá sọ pé kò yẹ ká máa sọ tá a ní máa ń parẹ́ níta lẹ́tọ̀ọ́ ká sí báwo láti máa sọ.
سبحانك هذا بهتان عظيم.
Kẹ́ wá sọ pé mímọ́ rẹ Ọlọ́run bùtánì là sí mi. Àdàpọ̀arọ́ tó ga lélẹ̀ yẹ báyìí bẹ́ẹ̀ kẹ́lìmọ̀ bùtánì yẹn Umaru lọ́kọ́ fífa Nabi Muhammad.
في قصته، أي في قصة عمر لما جامع زوجته في الصيام.
Bọ́bá kò níbẹ̀.
إن يهوديا لقي عمر.
Wọ́n náà Yẹhudi wọ́n pàdé Umaru.
فقال إن جبريل الذي يذكره صاحبكم.
Wọ́n á sọ fún Umaru yìí pé Jìbìrìlù
الذي يذكره صاحبكم
tó já pé sọ ibùkún ànábì ni wọ́n rí fàásì wọn ọ̀rẹ́ yín òun tí wọ́n sọ pé òní máa náà létí gbogbo nǹkan ní máa mú wá ìwá bá òun.
عدو لنا.
Afẹ́kọ̀ ọmọ ní Umaru ọ̀tá tiwa ní àwọn gbà tiẹ̀.
فقال عمر
Umaru wá dáhùn báyìí pé
من كان عدوا لله
man kana aduwwa lillahi wa malaikatihi wa rusulihi wa Jibrila wa Mikailu.
وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين.
Gbogbo eléyìí tá a kà kalẹ̀ yìí ọ̀rọ̀ Umaru ni ẹni bá tún Ọlọ́run lọ́ta, ó mú Jìbìrì lọ́ta, ó mú Míkáílà lọ́ta, ó mú Ìsìráfìlì lọ́ta, ọ̀tọ̀ Ọlọ́run ni Ọlọ́run náà ti mọ́ òun náà. Umaru ní ń kà á bẹ̀ fún àwọn Yẹ̀wúdí wàláhì ńgbà tí ayé Àlùkùránì fẹ́ dé látọ̀dọ̀ Ọlọ́run dédé tí Umaru sọ ọ̀hún bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe sàlùkùránì kalẹ̀.
من كان عدوا لله وملائكته ورسله
وجبريل وميكال فإن الله عدو.
Tí Umaru kà lẹ́nu jáde fún àwọn kèfèrí Ọlọ́run ló sì ti dáyà.
من كان عدوا لله
Mọ́kànà ẹni bá mú wa lọ́tà tó bá jọ̀tá àwọn Ọlọ́run
وملائكته
ó tún wá jọ̀tá gbogbo àwọn màláíkà mi, ó jọ̀tá àwọn òjíṣẹ́ mi,
ورسله وجبريل وميكال
ọwọ́ jọ̀tá mi, ọwọ́ jọ̀tá Jìbìrìlù, ó tún bá Míkáílà ṣọ̀tá.
وميكال فإن الله عدو للكافرين.
Ọlọ́run lọ́tà tìyín lèmi náà, èmi lè sọ̀rọ̀ ẹ̀yìn o, èmi náà mú yín lọ́tà bẹ́ẹ̀ ṣe mú gun lọ́tà wọn. Umaru ni inú ẹ̀ ọ padà sọ́sọ́tù wọ́n lọ́kọ́dẹ́ alákùnrin lè sá.
لقد خلقنا الإنسان من سلالة من طين
ثم جعلناه نطفة في قرار مكين.
ثم خلقنا نطفة علقة
مضغة.
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما.
ثم أنشأناه خلقا آخر.
فتبارك الله أحسن الخالقين.
Sayyidina Umar torí àkókò ó yẹ kó wọn òṣìṣẹ́ bó ṣe rí kan. Ó yẹ kí yóò ṣiṣẹ́ èyí kan máa gbọ́ àsídàálẹ̀ lọ́wọ́ a lọ pé kí ló mú Umaru gẹ́ẹ̀tì ẹ̀ tí mùjára di pé ọgbà sílámù nìkan ni òun nìkan kọ́ o. Ìtọ́jẹ́ Umaru ọ̀gẹ́ẹ̀tì ni àtàwákùlù àlọ́lá.
Ǹjẹ́ ohun tó jẹ́ kí Umaru gẹ́ẹ̀tì ẹ̀hún náà ni pé ó gbára lé Ọlọ́run ọba.
Gbára lọ́lọ́run. Tó o bá gbára lọ́lọ́run o lè gba mẹ́sẹ̀gì.
Bọ́ ọba gbára lé Ọlọ́run ọba ò lè gba mẹ́sẹ̀jì.
Òun ọ̀gbá wa yìí nìsín anábì lọ kápá kọ́gbá wa yìí ní jìbìrì lọ́wọ́ wa bá àmọ́ wọ́n ń ṣe wọ́n ilé àmúnú ọkàn. Ilé àmúnú ọkàn nìyẹn tọ́lọ́ wọn máa bá a sọ̀rọ̀ láti inú ọkàn. Yóò sì ṣe déédéé ọ̀rọ̀ tọ́lọ̀ ń fẹ́. Tóró ti sọ̀rọ̀ rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run. Tó o bá sọ̀rọ̀ rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run yóò pẹ́ kí nǹkan méjì ó tó máa ṣe ọ́.
Ǹjẹ́ tó o bá sọ̀rọ̀ àrẹ pàmò Ọlọ́run ọba yóò pẹ́ kí nǹkan méje tó máa sí ọ́.
Èròkèrò.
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 Ó jìnnà sọ́lọ̀ ni.
Ó jìnnà sí Ọlọ́run ọba ni.
Tóró ọ̀jọ́ kọ́lọ́run orí ọ lò.
Ó jẹ́ kí Ọlọ́run ọba kó rí ẹ lò.
Ọwọ́ tó bá sì dilẹ̀ lè súnmọ́ yá lò.
Ọwọ́ tó bá wá dìrẹ̀ ní èso máa ń yá lò.
Ó ti wá di pé Sàtánì ti ń fi àgọ́ ara rẹ̀ ṣẹlé.
Ó ti wá di pé Sàtánì ń fi àgọ́ ara rẹ̀ ṣẹlẹ̀.
Èrò burúkú ni sáá.
Èrò burúkú ni ní gbogbo ìgbà.
Abálakálá ń gbogbo gbà.
Àbí àlákàlà ń gbogbo ìgbà.
Ọkọ̀ lálàá rí.
Kọ̀lẹ́lá rẹ̀ rí.
Ó ti wá di tó bá fẹ́ rọ́ àlá wọn má rọ o.
Má wulẹ̀ rọ́. Má wulẹ̀ rọ́ àlá rẹ̀.
Al-Islam wa sa'adatu. Al-Islam wa sa'adatu.
Umaru gbé ara lé Ọlọ́run lọ́jọ́ àsìfù gbogbo ń tá a sọ yìí.
Ǹjẹ́ Umaru gbé ara lé Ọlọ́run ọba lójú ní gbogbo nǹkan sọ yìí?
ولقد عرف العلماء هذا التوكل بتفويض الأمر لله.
Àwọn àfáà ní kí ni wọ́n ń pè ní kéèyàn gbára lé Ọlọ́run? Tẹ̀fúwìd.
الأمر لله.
Kéèyàn gbọ́rọ̀ rẹ̀ fọlọ́run.
Ǹjẹ́ kéèyàn gbé ọ̀rọ̀ rẹ̀ fún Ọlọ́run ọba?
À ń do fọ̀rọ̀ rẹ̀ fọlọ́run.
Ǹjẹ́ òkú ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní ọ̀hún di ọba rẹ̀ fọlọ́run?
Má dààmú ara rẹ̀.
Má dààmú ara rẹ̀.
Èwo ló lè dá yanjú bẹ̀ tẹ́lẹ̀?
Ó ló lè dá yanjú bẹ̀ tẹ́lẹ̀.
Ọlọ́run náà ní ọ̀bọ̀ yanjú rẹ̀.
Ṣé báwo náà ní ọ̀bọ̀ yanjú ẹ̀?
وهذا ما يقوله نبي الله شعيب عليه السلام.
Ó rí i pé anabi Shuaib la sọ pé àwọn anabi Ọlọ́run àtàwọn sàhábà àwọn olóríire àkọ́kọ́ ọ̀dọ̀ wọn láti mọ̀ rí kọ́sẹ̀ bá a ti fẹ́ soríire ìwóríire wà lára wọn. Anabi Shuaib sọ yìí pé.
يا قوم ما لي أدعوكم إلى النجاة وتدعونني إلى النار تدعونني لأكفر بالله وأشرك به ما ليس لي به علم وأنا أدعوكم إلى العزيز الغفار.
لا جرم أن ما تدعونني إليه ليس له دعوة في الدنيا ولا في الآخرة وأن مردنا إلى الله.
وأن مردنا إلى الله.
المسرفين هم أصحاب النار.
وتذكرون ما أقول لكم وأفوض أمري.
وتذكرون ما أقول لكم وأفوض أمري إلى الله.
إن الله
بصير بالعباد. فستذكرون ما أقول لكم.
Wọ́n kúrúnà.
ما أقول لكم.
Ọ̀rẹ́ ya gbogbo tí n sọ fún yín Umaru lọ́fẹ̀ẹ́ ẹ̀ sọ anabi Shuaib lọ́fẹ̀ẹ́ yà tẹ́wàá rántí gbogbo nǹkan tí n bá yín sọ.
وأفوض أمري إلى الله.
Tẹ̀fúwé dùnìyà Àtawakkul ala Allah nìyẹn pé fàwídù amri ila Allah.
أفوض أمري إلى الله.
Mo ti gbọ́rọ̀ mi fọ́lọ́hun o.
إن الله بصير بالعباد.
Inna Allaha, ó ní Ọlọ́run ọba tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
بصير بالعباد.
Ó kú rìnà rẹ rú.
Ǹjẹ́ Ọlọ́run bá tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó rí nẹ̀rú ogun ẹrú rẹ̀.
Ẹ̀hẹ́n, ìrìnà rí ọ pẹ̀lú àlámàrí rẹ, pẹ̀lú ìṣesí rẹ nì ló fi já sí pé bọ́ọ̀bà kan dààmú kú ló kù. Èwo ni àwọn bàbá ní ọwọ́ tòsí ń bí ó ní tawakkal ala rahmani.
إن كنت عاقلا سيأتيك بالأرزاق من حيث لا تدري. سيأتيك بالأرزاق من حيث لا تدري. وكيف تخاف الفقر والله رازق، فقد رزق الأطيار والحوت بالبحر. وقد رزق الأطيار والحوت بالبحر. توكل على الرحمن إن كنت عاقلا سيأتيك بالأرزاق من حيث لا تدري. سيأتيك